Tó gbogbo bí tẹ́lẹ̀ náà bá mọ̀ báwọn pípọ̀ yẹn, táwọn àgbẹ̀ bá fura sí wọn tó ń sápamọ́ sínú igbó, ìjà gbọ́. Àwọn náà tó sọ fáwọn tá a mọ̀ pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa dáadáa. Sísẹ yóò fi dùn. Ẹ̀yin lè sọ fọ́mọ ìyàbọ̀ tó bá sọ yóò yà.
Ó kí gbogbo àwọn entourage Ìrù Ẹkùn, ọlọ́mọ bìsọ̀ ẹ̀ṣọ́ ìdílé a ń fi tọ̀ràtọ̀rà kí yín pé ẹ káàbọ̀ sà. So màá pe bàbá yín ṣà ní fíflè, ẹ bá wa kí àwọn àlejò wa káàbọ̀.
Ní orúkọ kábíyèsí. Àwọn àlùkò wọn káàbọ̀. Ẹ káàbọ̀, Ọlọ́run ọba yóò máa ràn yín lọ́wọ́. Ẹ sì kíra pẹ̀lú bísímìlá, ẹ padà wọlé pẹ̀lú àlẹ́ àmà. Ọlọ́run á máa síwájú, lọ́dọ̀ máa síwájú. Àní ṣiṣẹ́ bí ẹ ṣe kẹsẹ̀ fọ ìlú Ọ̀rà lẹ́nìí, yóò máa dá a sí ni, yóò máa dá a sí ni. Adúpẹ́, inú wa dùn, inú wa dùn. Níta bá rí àwọn ọmọ ìyá wa, inú wa dùn, a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ yín. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, a máa síwájú ní a máa sáyìn. Lórúkọ obìnrin àti obìnrin ìlú Ọ̀rà, tọmọdé àtàgbà, àti ní pé ẹ káàbọ̀ sí ìlú Ọ̀rà.
Gbogbo ilé ńkọ́? Ẹ kú rìn. Yá, wọ́n ti sọ fún wa di pẹ́pẹ́ ń bọ̀, àwa náà dẹ̀ ti múra nìyí látàárọ̀. So kò sí nǹkan tí ọlọ́pàá fẹ́ sọ, torí mo brief area commander lánàá wípé wọ́n lè máa wá bí wọ́n ní pé CP gẹ̀ ti dọ́dẹ̀ bẹ́ẹ̀ ṣe ń rìn, gbogbo ẹ̀ náà ni mo ń béèrè lọ́wọ́. But kò sí nǹkan tá a need security. Sójà wà, navy wà, air force wà, civil defence ó wà, ọlọ́pàá wà, forest guard wà, àwọn ọlọ́dẹ wà. Now we are welcoming Ìlú Ẹkùn, òun náà ti wà nísìn. Kò sí nǹkan kan tá a lè rí ṣe ní gbogbo wa àfi ká jọ so ọwọ́ papọ̀. Nǹkan tí mi fẹ́ pé tí mi kàn fẹ́ sọ láàrin yẹn yẹn, ká jọ so ọwọ́ papọ̀. Àwa Yorùbá a máa fẹ́ ṣe kinní kan, ká sọ pé mi ni ọ̀gá níbẹ̀, kinní ẹ̀dẹ̀ ló ń dà wá rú, òun ni ò jẹ́ ká rí security ṣe. Tí Ìrù Ẹkùn gbogbo wa ṣá, gbogbo all this security parastatal tó bá ti wà, tá a bá lè pa ọ̀nà pọ̀ pé ká jọ ṣe, ẹ rí i pé kò sẹ́yìn nǹkan tó máa mú wa. Nǹkan tí mi kàn fẹ́ ni wípé ká jọ sowọ́pọ̀, ká jọ ṣiṣẹ́ wa.
Mo dúpẹ́ fún yín o. Ẹ kó tó di pé ọ̀bí àgbọ̀fọ̀ lọ́nà àgbọ̀rà, àwọn bàbá tí mo bẹ̀rù wọn sọ̀rọ̀. A fẹ́ awẹ́bọ̀mù ìfẹ́ sí wẹ́bọ̀mù wa. Àwa náà jẹ́ kan lára àwọn ilẹ̀ ìgbóná pàtàkì tí àwọn bandit tó ti pé ó jájòjì fún wa. Wọ́n wọ bí ìgbé ọdún mélòó kan sẹ́yìn bí rí bí àwàdà, wọ́n dà wá láàmú, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ lúrẹ́ ládùúgbò bíbáyìí, wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé jẹ́. Onílé ò rí gbígbé mọ́, olóko ò lè dóko. Nígbà tí wọ́n wá sọ fún wa pé tó lọ́dẹ kọ́kọ́ fún wa pé Ìrù Ẹkùn ń bọ̀ wá bíbáyìí, inú gbogbo wa dùn. Bá a ṣe ń gbọ́rọ̀ yín jí South West nílẹ̀ gbóná, you are highly welcome. A sì believe pé ní dídé sí dídé yín láàrin wa, ayé wọ́n padà tọ́wọ́ bàbá wa sì fi kalẹ̀. Ìyẹn náà ni abẹ̀yìn gbogbo tí ẹ bá wa ṣe pẹ̀lú àwọn elétò ààbò wa tá fi flush out àwọn bandit kó ní gbogbo àdúgbò wa, kálẹ̀ afẹ́ tó jọba tẹ̀kan sí káàbọ̀ sá.
Ó sá fún àyíká. Ọlọ́run ọba, ọba tó lágbára, òun nìkan lọ́ba tó máa ń ṣe ààbò fẹ́dà. Ìyàwó èèyàn kàn mọ́ gbìyànjú náà ni, ṣùgbọ́n lọ́wọ́ ọba òun ló ní ààbò bẹ́ẹ̀ lè ṣe ó sòrò. Gbogbo ilé tó tẹ̀ náà nísìnyí mọ̀ sí Ọlọ́run ní bandit yẹn, kidnapping, mọ̀ sí Ọlọ́run. Ọmọ ń ṣe nǹkan láwọn àsìkò kan, Láti lè sáfún ọ̀gá mọ̀ sọ àfikún òun náà lọ́lọ́run. Ọlọ́run nípa yẹn rẹ bàbá. Kò ní pàlú rẹ, kò ní borí ìlú yìí. Bàyọ̀ ọ̀gá mi ti dídì ti parí gbogbo ọ̀rọ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ náà ni pé kí security, kí àfọwọ́sowọ́pọ̀, kí àwọn aráàlú táwọn náà bẹ́ẹ̀ tábà ti kóbìnrin kan àtàrí tẹ̀lé ti bíbí pé àwọn kan tí a irí òótọ́ báyìí báyìí, àwọn náà ní tàwọn tó báyìí wọ́n ní so ààbò yóò lè wà sí. Ọlọ́ọ̀bà tó ní ayẹ́kọ́ náà yóò dáàbò padà dáadáa sí lọ́wọ́ àti ti sọ yóò sọ wà tẹ́lẹ̀ àti pé bẹ́ẹ̀ ń lo kolóòrò èèyàn níbẹ̀rù, bẹ́ẹ̀ ń lodò lọ́gẹ̀dọ̀ ẹ̀ ní kọ́ni gangan. Ọlọ́ọ̀bà yóò sílẹ̀ padà kí bàbá Tinubu tó parí ìjọba ẹ̀, àlàáfíà oníjọba gbogbo, àlàáfíà àwọn wà ní gbogbo Nàìjíríà. Ọ̀rọ̀ ọmọ ìjọba bàbá yìí fi náà. Ọlọ́run ò ní fi bàbá Tinubu fún Yorùbá, Ọlọ́run ò ní fi bàbá Tinubu bú àwa Yorùbá. Yóò fi bàbá yẹn pọ́n wálé, yóò fi pọ́n wálé, torí gbogbo ìdá àti káàkiri náà ní àǹfààní Ọlọ́run, àǹfààní wọn náà ni. Bí wọn bá jẹ́ kí wọ́n wálé sí mo lè wá bíbà bí wọn bá Ọlọ́run bá tó ní wá gan, ọba tó dá wa, tó bá sọ̀rọ̀ tá a bá dúpẹ́, yóò tinú yóò ṣe kàtà expect orí tó sọ fún wa lọ. Ọlọ́mọ dà wá láàmú sọ Ọlọ́run ní dààmú ìlú bàbá. Bàbá wa kábíyèsí náà travel, wọn lọ láyọ̀ náà, wọ́n bọ̀ láyọ̀. Ọlọ́run bá tó ní ayé tó ní ọ̀run yóò ní kẹ́mi kábíyèsí ogun dà bí pé nígbà míì àjọba ọba yóò kórè wọ̀lú bí ọba Ràyí ṣe kórè wọ ìlú yìí, ló jẹ́ pé àwọn nǹkan tẹ̀ rí ẹ̀ rí àǹfààní ọba lè fi wálé. Kábíyèsí ló ń pè mí pé àwọn gbọ́dọ̀ dọ́ra, gbọ́dọ̀ dọ́ra, gbọ́dọ̀ wọ́n wọ́n à kò ní dà àti wà tipẹ́, àdẹ̀ ti wà tipẹ́ gan. Wọ́n ní àkábíyèsí mi tó bẹ́ẹ̀ wọ́n á dọ́ra yẹn ẹ̀ń tẹ̀ bá àwọn ọmọ mi tó wà ń bẹ̀ sọ̀rọ̀, wọ́n á fà wọn láwọn ọlọ́pàá bẹ́ẹ̀ àtàwọn aráàlú, wọ́n dẹ̀ sìn tó ẹ̀kan sí dáadáa. Gbogbo ibi tẹ́lẹ̀ náà bá nà fáwọn pípọ̀ yẹn, táwọn àgbẹ̀ bá fura sí wọn kán sápamọ́ sínú igbó, ìyá gbọ́, àwọn yóò tún sọ fáwọn tá a mọ̀ pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa dáadáa sísẹ yóò fi jọ. Ẹ̀yin lè sọ kọ́mọ yà bọ́ tẹ́ bá sọ yóò yà.
Nítorí wọ́n yà kìí sí pé. She can be like